Kò dẹ́ ń ṣe pé mo like owó báwọn náà. Ó kàn jẹ́ wípé bùkátà àwọn obìnrin ló máa ń pọ̀ jù. Á sára kọ́mu, á ra pátá, á ra gbogbo àwọn oge obìnrin. Ṣé ẹ rí bí mo ṣe packaging ara mi nísìn? Ṣé bó wọ́ ni? Àbí ṣé yàgbẹ́ lóluwà rẹ̀ ó fi package ara rẹ̀? Abẹ́ ara mi. Ẹ rí bí mo ṣe rí. Bólúwa rẹ̀ bá kí n gbowó lọ́wọ́ ọkọ rẹ̀. Ẹ bóò ni yóò ṣe rẹwà lóbìnrin? Ẹ ló lọ. Wọ́n dàbí pé bàbá Sànlá lójú kò sọ fún un. Àwọn tiẹ̀ dà bẹ́ẹ̀. Bí mo ṣe wà, mo nídìí owó, mo lọ tọrọ owó. Tó ṣẹlẹ̀ ní wípé mi mọ̀ bóyá bàbá Sànlá bóyá lọ́wọ́lọ́wọ́ ìbóyá wà ní good mood o. Àmọ́ ìmọ̀ bí ń ṣe pèlérè wọn, wọ́n fi fún mi lówó. Àsìkò táwa yìí, ọgbọ́n ìwà ló kù báyìí tí n bá fẹ́ ní kọ́bọ̀ lápò torí lẹ́gẹ̀ẹ́sì àpò rẹ̀ sì gbẹ. Bó làpò rẹ̀ sì wá gbẹ báyìí, ní ìlọ gbowó lọ́wọ́ ọkọ mi. Ẹ má sọ pé mo like owó. Bóyá ẹ jẹ́ ká jọ lọ. Ẹ jẹ́ ká jọ lọ. Ah, bàbá Sànlá.
Bílíkísù alága wúrà.
Ibi tí wàá jókòó sí rè.
Ọ̀gá o.
Bàbá Sànlá. Bẹ́ẹ̀ ṣe dé látòrọ̀, ẹ tí ìdìde kẹ́ẹ̀tì ẹ̀ lọ wẹ̀. Oúnjẹ tí mo sè fún yín, ẹ tí ìfẹ́ jẹ ni.
Sọ wọn mọ bó ti sóúnjẹ?
Mo ti dáná sílẹ̀, ìṣe ní dáná sílẹ̀.
Irú oúnjẹ wo ló sè?
Favourite yìí mo sè.
Nǹkan tó sì wà lọ́kàn mi ló wá ṣe fún mi báyìí.
Ohun gangan ni wọ́n á sè.
Ẹ̀yin àwọn bàbá wa àti kò falẹ̀ ìbá ti ń sẹ́. Sẹ́rí eléyìí tí Bílíkísù ṣe lálẹ́ yìí, ẹlẹ́ẹ̀kẹrin tí ó ṣe irú rẹ̀ fún mi lélẹ́yìí. Tó bá ti ṣe irú nǹkan báyìí, Bílíkísù ní ìdí nǹkan kan ni.
Ah, bàbá Sànlá.
Bílíkísù, mo mọ̀ ọ́. Sáà ní mọ́ra wa láti bí ọdún 10 ní Bílíkísù.
Àti ẹ̀ tí sọ̀rọ̀.
Bílíkísù, à ń ṣàlejò ara wa. Ojú mi kò ní mo parọ́.
Actually, kò sí pé ẹ parọ́.
Níbo ló ń sọ àlọ́? Ẹ̀yin kan náà lẹ́sẹ̀ favourite food wa lálẹ́ ìkan náà.
Ṣé kò dà kéèyàn máa tọ́jú ọkọ rẹ̀ ni?
Ẹ ti ẹ ní sùúrù láti Bílíkísù alága wúrà. Ẹ dìde náà, ẹ ti ẹ dìde náà, ẹ dìde náà. Torí mo like bó ti ṣe ń bọ̀ látọ̀ kan. Ó yá, ẹyípo, ẹyípo, ẹyípo. Ok, yá. Ó dùn, ọmọ tó dùn ni ọ́.
Bàbá Sànlá,
Ó ṣe kówólé, ó ṣe kówólé. Kò kì í ṣe nǹkan tó pọ̀ jù náà.
Bàbá Sànlá, ẹ tẹ́ Ẹ sọ, ayé mi o.
Kò pọ̀ jù. Kò pọ̀ jù.
Bàbá Sànlá, tẹ wọ́. Bàbá Sànlá, tẹ wọ́.
Nǹkan tí ó pọ́n lé ni pé mọ́ ṣe ń jìrẹ̀ o. Kí láwọn àfi parí rẹ̀ lálẹ́?
Bàbá Sànlá ń gbé dé bẹ́ẹ̀ ni.
Ó gbé débẹ̀.
Bàbá Sànlá.
Ó gbé trabayé.
Ń gbé débẹ̀.
N ò ṣiṣẹ́ aláyàfàyàkàyà. Mo fẹ́ face me and face you lálẹ́ yìí.
Ajé mi kò ní ṣe face me and face you.
Nǹkan tó wá ṣẹlẹ̀ báyìí, bí bá ṣe ń sọ àwọn ọ̀rọ̀ wọn, ó mọ yọ fúnra rẹ̀.
Ẹ sọ.
Mo ti ná ná ló ti sún mi, ṣe gbogbo ẹ̀ náà ló kó sórí. O ní face me and face you, ó ti sún mi.
Ó ti expire.
Ó ti expire nínú ilé yìí.
Láyé láyé.
Àfọ̀bídìí rẹ̀ nínú ilé yìí.
Fẹ́ go.
Go.
Go away.
Face me and face you, Go away.
Go.
Wọn ò ní ṣe nǹkan kan, ìwọ ló mọ̀ ṣe fún mi.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin ṣáà máa kọ̀sùn sílẹ̀ báyìí kẹ́sì wò wípé wà nínú ọgbà ìtẹ̀rọ̀ ó pọ̀ mi.
Tọkàn máa gbé mi káàkiri.
Bàbá Sànlá, ẹ mú owó sí.
Dọ́nà, tọkàn máa gbé mi káàkiri.
Bẹ́ẹ̀ ni.
Tọ́sí gbé mi trabayé.
Gidi gan.
Tí ń gbàgbé orúkọ mi.
Gidi, seriously.
Ó sọ- Wọ́n sọ pé wọn ò rántí.
Ẹ tó bá bẹ̀rẹ̀ pé kí lorúkọ yín? Ẹ sọ pé ẹ mọ̀ wíyẹ̀ ìdúró Sànlá lè máa sọ.
Jẹ́ wá sọ nǹkan kan fún ọ. Ìwọ gan sọ pé o fẹ́ tó bẹ́ẹ̀.
Ẹ sọ.
Bílíkísù ajé 100.
Ẹ.
Ah, ibi tó yí ọwọ́ rẹ sí lálẹ́ yìí.
Ẹ.
Lálẹ́ yìí.
Ẹ.
Ó jókòó lómi gbóná lọ́la.
Ẹ jẹ́ mẹ́yọ̀ kan tó kù.
Ẹ ká fi dá fèlè náà, ẹ jẹ́ ká fèlè dé. Ẹ mọ̀jà alájẹ tán.
Orí mi sáré o. Ẹ mọ̀ pé ìwà òun ni ẹwà ọmọ ènìyàn. Téèyàn bá ti níwà, kò síbi téèyàn lè lọ o, kò dẹ̀ sí nǹkan téèyàn ò ní ní. Ṣé wá rí àgàgà kó jẹ́ lọ́dọ̀ ọkọ wa tó bá ti níwà tí ẹ pé ẹ̀mí wọn ti ṣe ó balẹ̀ pẹ̀lú rẹ tó ò ní wàhálà. Tó bá ń gbọ́ kó máa yọ̀tọ̀ mi lọ ní. Ayé ló máa jẹ kú, irú eléyìí ò ní problem. Gbogbo mo fẹ́ tọrọ owó, mo fẹ́ tọrọ owó, lówó bá ti dé. Wà ní ìwà ni mo fi kún ẹ rí pé wọ́n ní bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ máa bínú, wọ́n fẹ́ máa bínú. Bí a fi wọ aṣọ kíni rẹ̀. Ẹ wo, ẹ jẹ́ lọ fún bàbá Sànlá, ẹ jẹ́ lọ fún wọn láta díndín